Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta Lọ́hùn káàkiri àgbáláyé pátá kó jẹ́ fífò ní fọ́. Èyí tẹ́ fi ń bọ̀ nídìí láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Fọ́nrán kan la rí láti ìlú Ìwó. Ẹ ti mọ̀rẹ́ mi tó wà ń wò. Ẹ̀mí àti ìlú Ìwó. Ọ̀pọ̀lọpọ̀ ní ká mọ̀ mọ́ fún lésì tí bá ti ń sọ̀rọ̀ mọ́, pé ká jẹ́ ká mọ̀ wò ó, ká mọ̀ wò ó pẹ̀lú wà rẹ̀. Ṣùgbọ́n àwọn kan náà wà táyé pé tó náà fẹ́ sọ làwọn náà fẹ́ gbọ́. Táwa náà bá fún lésì, èsì tiwa náà yóò mọ dọ́dọ̀ tiwọn náà. Tá ní ká fi wèrè lẹ̀ kó sòkú ìyá rẹ̀ bó ti wù ú, ó lè sún jẹ, ó lè fàyà. Ìdí tá a ṣe ní fi lẹ́nu torí sí àwọn yòókù rẹ̀ tí wọ́n rí àwọn ẹranko bíi tiẹ̀, àwọn ń pè lọ́ba, orúkọ ọlẹ̀ bàbá wa ní fi ń jẹ́yàn wájú wọn. Àwa làá mọ̀ lẹ́míà pé kìí ṣe bàbá tiwa, ẹ̀mí àti wọn lẹ̀ ládùúgbò wa ni. Tá a bá ní àmọ́ fún lésì, kọ́lọ́ mọ́jọ fẹnu bà wá jẹ́. Ibi tó a ti wá fẹnu bà wá jẹ́, káàánú mo fẹnu tún ilẹ̀ Yorùbá ṣe kó má bàa dàrú. Láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbàlá ayé, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìran Yorùbá, tẹ́ nífẹ̀ẹ́ ìran bàbá yín, ojú òní tíyìn, ilẹ̀ Yorùbá sì ní dàrú. Láṣẹ lọ́wọ́ Olódùmarè. Ẹ jẹ́ á gbọ́n tó wí kí n tó fún lésì.
Àpẹẹrẹ ńlá la Fèmí ṣe nílẹ̀ Yorùbá. Mo sì wá láti tún ipò ọba ṣe. Àwa láti ba àṣà jẹ́. Àṣà tèmi tí ẹ ti rí agbádá mọ̀wọ̀ yìí tí ń já ṣàn. Láti mọ̀ ní babaláwo kìí tiẹ̀ ṣe, kìí ṣe bóun ó ṣe mọ̀ bọ́wọ́ jàlámíà bọ́ bá jẹ́ babaláwo sí wọ́n mọ̀ ìpé babaláwo. Bóun ní babaláwo wà ṣe sọ pé òun lòun gbàṣà àgà. Ṣé ilẹ̀kẹ̀ wọn gan-an, ṣé ilẹ̀kẹ̀ tí a ní? Kìí ṣe irú ilẹ̀kẹ̀ tá à ń lò. Ilẹ̀kẹ̀ kọ́lọ̀kọ́lọ̀.
Ṣẹ́gbọ́n tó wí. Ó ní ìránṣẹ́ ńlá la fòun ṣe nílẹ̀ Yorùbá. Ó ní láti mọ ẹni tí ń gbàṣà àga, òun ni aṣọ tó ń wọ̀. Ẹ dákun gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbàlá ayé. Nínú gbogbo àṣà tá a ní, sásọ nìkan làṣà tá a ní. Nínú àṣà tá a ní bó ti pọ̀ tó, aṣọ nìkan lórí bá wa ṣe nínú àṣà. Àṣà tá a ní bó ti pọ̀ tó, aṣọ nìkan làṣà tá a ní. Ó ní tẹ́ bá pé èèyàn fẹ́ ṣe àṣà Yorùbá, àṣà Yorùbá tó bá lè ṣe ní kó bá wa wọṣọ. Tó bá ti, téèyàn bá ti wá wọṣọ Yorùbá, àṣà bá ti tán. Ìwà tó dáa jù ara àṣà wa ni, àwa Yorùbá la ní. Àwa nìran tó dáa jù tí ó gbọ́n ìran yòókù ń ganu wò. Ìwà tó dáa jù àwa la ní. Ìṣesí tó dáa jù àwa Yorùbá ní gbogbo ìran fẹ́ mọ́ bá ṣe. Ẹ lọ wo gbogbo Nàìjíríà bóyá tóbi tó, Yorùbá nìkan lẹ́ẹ̀tì rí, ẹ rí Tápà, ẹ rí Núpé, ẹ rí Ìgbìrà, ẹ rí Ìgbò, ẹ rí Haúsá, ẹ rí Fúlàní, ẹ rí Yorùbá nìkan nìran pọ̀ sí. Ṣé aṣọ nìkan ni wọ́n bá wọ̀? Ṣé aṣọ ni Yorùbá láti mọ júwe ara wa fún gbogbo àwọn ọ̀nà yòókù? Aṣọ nìkan. Nítorí pé Yorùbá kọjá aṣọ. Tí a fẹ́ mọ tí mo sọ, ẹ lọ lẹ Haúsá, ẹ lọ wo iye tribe tó wà lẹ Haúsá. Wọn ò lè gbàlejò torí ìran wọn èsì ìran gidi. Ìran Ìgbò náà tún fẹ́ ṣe díẹ̀, ṣùgbọ́n àwọn wọn ò ní gbà kó ralẹ̀ sórí ilẹ̀ wọn, àbí ọmọ kọ́lé sórí ilẹ̀ wọn, àbí kó mọ yan fandafanda lórí ilẹ̀ wọn bí ọmọ ńlẹ̀. Ilẹ̀ Yorùbá nìkan làjèjì ó ti wá, ni ó ti wá mọ yan fandafanda, làjèjì ó ti mọ fọwọ́ lálẹ̀ bí ọmọ ńlẹ̀. Kìí ṣe nípa bóyá ní nǹkan kan bí ṣe pé nípa pé àṣà wa dá, ó dùn ún gbébò fàyè, aníwà tó dáa, aláwọn èèyàn rẹ̀ bí wa ló fà á tó fi jẹ́ pé Yorùbá ò kanra, àkàrà mẹ́yà kan, Yorùbá ò mẹ̀yà kan yàtọ̀ sí sẹ́yà kan. Yorùbá nìkan ló kóyàn mọ́ra jù ní Nàìjíríà tàwa yìí. Tí a fẹ́ mọ̀ ẹ̀jẹ̀ fún yín ní àpẹẹrẹ kan. Òun rí aṣọ nìkan gẹ́gẹ́ bí àṣà wa, ó rí aṣọ nìkan bí ẹni pé aṣọ nìkan làwa Yorùbá ní. Ní tá a ní ó ju aṣọ lọ, ní tán ní láyọ̀ wa ó kọjá aṣọ. Ìwọ lọpọlọ rẹ lọ ló mọ tí Yorùbá ní, nítorí wàá sọ̀kan fún ọ lónìí. Ìgbò mọ̀ sí wa, Wọ́n gbà pé wọ́n fẹ́ Yorùbá àbí kí Yorùbá fẹ́ wọn. Haúsá gbà pé wọ́n fẹ́ Yorùbá àbí kí Yorùbá fẹ́ wọn. Ìgbò lè fẹ́ Haúsá láíláí, kò lè fẹ́ Haúsá láíláí. Haúsá ò ní fẹ́ fẹ́ Ìgbò láíláí. Àwa nìkan la wà láàrin méjì tá a neutral, tá a pé a ṣẹlẹ́yàmẹ̀yà, tí wọ́n rí pé ìwà wa dáa, wọ́n rí pé a ní bíbí àti níran re, wọ́n rí pé àṣebáṣe, àṣebálòpọ̀, àṣebátòpọ̀. Ìdí nìyí tí Yorùbá fi ń gbòòrò sí ní gbogbo Nàìjíríà pátá. Kò sí ìran tó gbòòrò tó lẹ̀ Yorùbá. Wọ́n á sọ pé Yorùbá aṣọ nìkan, aṣọ nìkan ló wà fi ròyìn Yorùbá. Aṣọ wíwọ̀ kí la aṣọ tó fún ta ni. Wọ́n á ní ẹ ṣé àwọn babaláwo tẹ́ ń bọ̀ ẹ ṣé lẹ́kẹ̀ẹ́ nìkan lèyìn fi ròyìn babaláwo? Ìlẹ̀kẹ̀ babaláwo gan kì í sí ní àṣà Yorùbá. Ẹnu ẹ wọ́, ẹnu bàbá tó bí ọlọ́mọ ó tún wọ́. Ta ni ó tó wà mọ̀ sọ̀rọ̀ sí, tó wà mọ̀ sọ̀rọ̀ sí àwọn babaláwo? Ó ní kí n tiẹ̀, ẹnu rẹ wọ́, ẹnu bàbá rẹ wọ́. Bí o tiẹ̀ mọ̀ tán pè ní lẹ̀kẹ̀ sórí ìdè fà yìí, ìlẹ̀kẹ̀ babaláwo ni, ìdè fà ni. Sórí orí èyí tó dàbí brown yìí, ó ní túmọ̀, green yìí ní túmọ̀, ta ni èyí ní túmọ̀. Babaláwo nìkan ni ó ṣe nǹkan tí ó sọ ìdí tó fi ṣe tó ṣe fún ọ. Ntí babaláwo ṣeun, ìdí tó fi ṣe, babaláwo nìkan ni ó ṣe nǹkan tí ó sọ ìdí tó fi ṣe fún ọ. Olórí ẹlòmíì kó mọ̀ ṣe nǹkan kó mọ̀ nítumọ̀. Kò sí nǹkan tí babaláwo ṣe tí ò ní nítumọ̀. Táyé pààyè gbá mi kí n tu ẹ gbé kámẹ́rà yẹn báwọn, mo ṣàlàyé ìdè fáì fún ni. Ẹ ṣáà gbé kámẹ́rà yẹn dúró, ẹ mọ̀ wulẹ̀ fọ́lọ́ mi. Ẹ jẹ́ ṣàlàyé ẹ̀ fún ẹranko ni. Ó dáa báwọn. Ẹ ṣe olùwẹ́fẹ́ olólùfẹ́ mi. Fẹ́yìn tẹ́ ẹ bá wùwà tẹ́ ẹ mọ̀ túmọ̀ ìdí fátà ń sọ yìí, ó ní brown yìí, ó ní gbòǹgbògi yìí, ṣáà gbòǹgbò yìí brown ni ó jẹ́. Okùn tó wà láàrin yẹn yìí, ó ní igi tó gbé ogun wọn dúró yìí. Green yìí òun àlewé yìí. Odidi igi láì ní babaláwo gbé ọrùn o. Èyí tó sì èyí tí ilé ayé sì tó lé lórí náà nu. Gbòǹgbògi, okùngi tó gbégi lọ àti ewé orí rẹ̀, òun nìdé fàyè sórí gbòǹgbògi, okùngi tó gbégi lọ àti ewé orí rẹ̀ kì í sóge o. Torí pé wọ́n mọ̀ á sọ fún ọ sọ̀rọ̀ pé ẹ tí ó wẹ̀ pẹ̀bí kò lè mọ tí babaláwo ń sọ. Ọba tó wá pẹ̀bí nìkan ló lè mọ tí babaláwo ń sọ. Láì pé ìlẹ̀kẹ̀ tiwa kò sínú ìṣẹ̀ṣe, ìlẹ̀kẹ̀ tiwa gan ṣé àṣà Yorùbá ni? Irọ́, India láti lọ mú wa.
Jẹ́ àwọn tí wọ́n sọba di igbákejì òòṣà. Mùsùlùmí ní àrólé Ọlọ́run lọ́ba, Kìrìsìtẹ́nì ní àrólé Olódùmarè lọ́ba. Àwọn kan abọ̀rìṣà wọ́n wá ní ọba ní igbákejì òòṣà.
Bẹ́ẹ̀ ni wọ́yọ̀wọ́yọ̀ sọ̀hún, Mùsùlùmí ní àrólé Ọlọ́run lọ́ba, Kìrìsìtẹ́nì ní àrólé Ọlọ́run lọ́ba, àwọn kan wá ní ọba ní gbákejì òòṣà. Èè gbẹ́nu ìyá rẹ sọ̀hún, àlọ́ ọ̀lọ́pọlọ téèyàn fi sọ̀rọ̀. Béèyàn bá ń sọ̀rọ̀, èèyàn máa fọpọlọ sọ̀rọ̀. Ibo tó bá ti wá tí bá ti wá ń sọ̀rọ̀, ẹ máa mú Kìrìsìtẹ́nì mọ́ ti ayé yín mọ́. Ọ̀tọ̀ láyé Kìrìsìtẹ́nì, ọ̀tọ̀ láyé tiyín. Ayé Kìrìsìtẹ́nì ọ̀tọ̀, ayé tiyín ọ̀tọ̀. Tá a bá ní ọba igbákejì òòṣà ni, ṣé ìwọ ọmọ tó dọba, ọmọ tó ń pè lóòṣà?
Èèyàn sì ní òòṣà. Ọba wá di igbákejì ta ni? Èèyàn. Ta ni wọ́n ń bapò ọba jẹ́?
Ṣé ẹ̀ ń gbọ́ ohun tó ń sọ? Ó ní èèyàn lòòṣà, ọba wá di igbákejì èèyàn. Èèyàn kan wà tí ò yọ tí màá ṣàlàyé fún ọ nísìn. Ta ni Muhammed? Sí èsì yẹn Muhammed ni? Gbogbo òjíṣẹ́ tẹ́ bá rí kó wá, èèyàn ni wọ́n. Ọlọ́run kò fòlì ayé rí kó ṣàlàyé ara rẹ̀ fún wa. Èèyàn náà nìran wa. Muhammed sọ pé ìgbà kan Jùbìrí wá, ó wá bò lórí àpáta, orí òkè Jàràmọ̀ntòrò, orí òkè Jùbìlùngbùrù, ó wá bò ń bẹ̀. Ìjọ kan òun sùn, ìjọ kan wá lápá mọ́ òun, mọ̀mọ́ Jùbìrí wá, Jùbìrìlù wá, èèyàn Muhammadu. Tá a bá pa láwọn òrìṣà wípé èèyàn ni wọ́n, Èèyàn náà ní dóòṣà, àbí ta ló di Mọ̀mẹ́dì? Mọ̀mẹ́dì tẹ́ ń pariwo lónìí, ṣé bí èèyàn ni? Ọlọ́run fìgbà kan wálé ayé rí kó wá ṣàlàyé rẹ̀ fún wa, èèyàn ní òràn wà. Wọ́n tó máa pèèyàn ní ọ̀yá, ìwọ́de wàá wò táìpé orí rẹ pé wàá wò táìpé wọ́n pèèyàn ní igbákejì Mọ̀mẹ́dì, ṣé kò yẹ kí ni ẹ̀yin máa dùn? Táyẹ pé ẹni yìí o, igbákejì ànábì Mọ̀mẹ́dì sára rẹ̀ sọ́lá òun lẹ́ni yìí o, ṣé inú ẹni yìí ò ní dùn? Ẹni tó wá pè ní igbákejì Mọ̀mẹ́dì, ṣé ẹni yẹn ò já mọ́ nǹkan kan? Wàá fi sílò pé tá a sọ pé ọba aládé igbákejì òrìṣà, apọ́nba aládé lé, láfi mọ̀ pé igbákejì òòṣà ni. Níjọ́ yẹn bá ti ń dádé tó dádé gan adé òòṣà ni. Ẹn bá bá sọdọ̀ bá tó wà léèyàn alára bíi tiwa, ní ó bá ti jọba ló ti dòòṣà, torí ipò àwọn òrìṣà ló wà. Ọba èsè èèyàn kan lásán, èèyàn ọ̀tọ̀ lọ́ba, torí pé òòṣà náà kèé sí èèyàn kan lásán. Ẹni gbogbo ayé bá ti ń pé jọ wárí fún, ó ti dòòṣà nílẹ̀ Yorùbá ń bí, ìmọ̀lẹ̀ Bírítéènì, ìmọ̀lẹ̀ Lárúbáwá. Ṣùgbọ́n èèyàn ọ̀tọ̀ tó ju gbogbo èèyàn lọ, tó ní nǹkan tó ju gbogbo èèyàn lọ, là á pè lóòṣà, torí pé nǹkan kan ní ó sọ̀yàn dòòṣà. Èèyàn kan lè máa tuntun lé kó máa jàmàlà, kó máa jẹ̀bà, ká pè lóòṣà.
Ẹni orí ṣàdá.
Orí náà ní sèèyàn bẹ́ẹ̀, orí náà ní sàyàn dà. Ká lè pè lóòṣà, orí náà ni. Orí ló sàyàn nìkan yín wèrè, àbí orí ló nìkan wèrè. Ẹni gbogbo orí ń pé bọ torí rẹ̀ sádà tó sọ déyàn ọ̀tọ̀ là ń pè lóòṣà. Táyé pé ọba igbákejì òòṣà, á fi tàbùkù ọba tí wọ́n bá gẹ́gẹ́ fúnra rẹ̀ òòṣà ni. Ẹni tí ìbá sóòṣà nímọ̀ pé òun ò sóòṣà, ṣùgbọ́n àwọn tó jó òòṣà mọ̀ra wọn. Ẹ̀yin lẹ sọ̀rọ̀, ẹ̀yin lẹ amúlámbà lẹ pé Mọ̀mọ́dù lòjíṣẹ́ tí wọ́n mọ̀nà wá kẹ́yìn lẹ́yìn rẹ̀ òjíṣẹ́ nǹkan nìwá mọ́ ṣúùtì. Mọ̀mọ́dù ó ṣàpárọ̀ wọn lẹ̀, ọmọ ọlọ́mọ ó fẹ́ jogún kógún pàtàkì tán. Èmi nìkan lòjíṣẹ́ tó bá wá last. Wáì tí ìwọ òsì sọ, wáì tí Jésù sọ pé òun lòjíṣẹ́ tí wà last. Abrahamu, Burẹ́mọ̀ lòun lòjíṣẹ́ tí wà last. Solomonu, Sulemanu, ẹ wá dúró àwọn òjíṣẹ́ tó ti wá, mo láwọn làwọn máa last. Mọ̀mẹ́dù ló sọ pé òun ló máa last. Ó jẹ́ kẹ́ ó fẹ́ kí gbogbo ògo pátá, gbogbo oríyìn pátá kó jẹ́ tóun, ó lòun ló máa wá last. Ẹ wá bá bí Mọ̀mọ́dù pé sáwọn òjíṣẹ́ tí wá ń bí tí wọ́n wá ní ṣáájú rẹ̀ ni àbọ̀ wá lẹ́yìn rẹ̀, àbáwọn tó tún wá ń wá, àwọn tá a tún pè lóòṣà dòní nílẹ̀ Yorùbá là ń pa àwọn òrìṣà wa lé. Àṣọ àlọ́ pé ẹ torí pé ẹnìkan ti wá kẹ́yìn, eléyìí wà ní jòṣà. Ní gbogbo òlú lòrìṣà wà. Yàtọ̀ sóòṣà tí gbogbo ayé mọ̀, Alógun, Ṣàngó, Ọbàtálá, Ọya, Ìmọ̀lẹ̀, Ọbalúwa, òrìṣà pọ̀. Tẹ́wádé Ògùn State, mo tún mo lè tálẹ́ Ògùn State lèmi tún mú yín lọ́lé rẹ̀, yóò sọ pé ó ṣàtàwọn lélẹ́yìí. À ní tako torí kò sí òrìṣà kankan tó fún wa pé lẹ́yìn òun lòṣà ti pín. Ẹ ń bá nítumọ̀ ní dóòṣà tí wọ́n sọ̀rọ̀ òòṣà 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 òòṣà, kí wá sí téèyàn mọ́ fẹnu bàjẹ́, torí àwọn tó bí wa náà ni àwọn tó ti lọ ni. Bí Muhammadu bá wálẹ̀ Yorùbá, òòṣà láàmú pé àní pè ní
Ànábì.
Ànábì. Bí mo bá lẹ̀ Yorùbá, òòṣà láàpè, àní pè lánàbì, torí pẹ́lẹ́ Yorùbá àti ní báwa ṣe ń pe àwọn èèyàn tó bá jẹ́ àkàndá láwọn èèyàn tó bá yàtọ̀, tá a rí pé àwọn ilé yàtọ̀ nú èèyàn. Ọlọ́run dá wa, Ọlọ́run dá wa gbogbo òní rí bákan náà. Ẹnì kó gbàbí, ẹnì kó gbàbí, ẹnì kó gbàbí, ẹnì kó gbàbí, ẹnì kó gbàbí láàrin ara wa, a sì dá ẹni tó rí sàdá mọ̀, adóòsà mọ̀. Nípasẹ̀ lèyí tá a pé ọba igbákejì òòṣà, wọ́n fi pọ́ba lé ni, wọ́n fi pọ́ba lé ni. Torí adé tó bá dé lórí gan, onítàn adé òòṣà ni, onítàn tó mú adé wá, kì í sọ̀rọ̀ tàlàfẹ́ wá sọ́ńbì. Ìwọ wá sọ pé ẹ ìwọ gangan ò lè ṣe gbákejì òòṣà. Tí Kírísítẹ́nì bá sọ̀rọ̀, wọ́n sọ pé àwọn kinní kan, mùsùlùmí bá sọ̀rọ̀, wọ́n làwọn kinní kan. Táyé sọ̀rọ̀ yẹn mọ̀ mú Kírísítẹ́nì mọ́mọ́ sọ̀rọ̀ tiẹ̀. Ìwọ àti Kírísítẹ́nì ẹ̀ sọmọ ìyá. Torí Kírísítẹ́nì gan ẹ̀ bá wọn rẹ́. Ẹ̀yin lẹ́yìn Jésù jágbàdo, Jésù mọ́ngò, ó rẹ̀ okolóko, ó sì kinní kan. Ẹ̀ bá mọ́ kó Kírísítẹ́nì mọ́ra yín mọ́, sọ̀rọ̀ Ìsìlámù nìkan. Mọ́ tó bá ti gba, tó bá ti fa pọ́ọ̀fù méjì, Ló dàbí ẹni pé kíní yẹn máa ń wá ló fi mọ́ ṣe bálabàla. Ó wà sọ̀rọ̀ tiẹ̀ nìkan mọ́ kò Kírísítẹ́nì mọ́ tiẹ̀. Ojú òní tí ọ ẹ jí ń gbọ́ wájú.
Àwọn olóòṣà ni àbáwọn mùsùlùmí àbáwọn Kìrìsìtẹ́nì. Nígbà tó bá ti ń bọ̀ ọ̀sà yìí làwọn ọmọ mùsùlùmí ní wọ́n fi máa sọ pé àwọn ò lè dọ̀bálẹ̀ o. Ebi ní nọ́ọ̀tì tẹ́ bá ráwọn ọba wọn, ẹ ráwọn ọmọ ìlú wọn, wọ́n ti lọlẹ̀ pátápátá, wọ́n jókòó ńlẹ̀ lẹ̀ nítorí wọ́n rí kíni lára wọn. Pánlẹ̀ Yorùbá ó ní wọ́n ṣe dọ̀bálẹ̀ fọ́.
Ó nítorí pé àwọn bá ń bó òòṣà làwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá ṣe pé àwọn lè dọ̀bálẹ̀ fọ́ ọba torí pé ó ń bọ òòṣà. Ó ní ṣùgbọ́n tí bá dé ilẹ̀ Lárúbáwá, ó lẹ̀ láwọn ọmọ wọn, wọ́n ti lọlẹ̀ pátápátá, wọ́n ti dọ̀bálẹ̀, wọ́n ti kúnlẹ̀. Tó bá yẹ pé ọmọ ronú bí èèyàn nínú àṣà Islam tí wọ́n gbèrú, ǹjẹ́ nílẹ̀ Lárúbáwá yẹn máa ń dọ̀bálẹ̀ kíra wọn? Àwọn Haúsá tó sọ gan, àwọn gan wú àwòkọ́ṣe lára àwa Yorùbá ni. Yorùbá nìkan nìran téèyàn máa wò láwòkọ́ṣe nǹkan dáadáa táwa ní. Ṣé wọ́n dọ̀bálẹ̀ kí wọ́n mọ́dù rí? Kò mú kú mọ́ tí ń sọ. Ó ní ẹ àwọn ọmọ mùsùlùmí wọn làwọn òde tó ipá bá jẹ́ pé ẹni gbákejì òòṣà, mo lè dọ̀bálẹ̀ kí ọba. Torí Islam go kò ní dọ̀bálẹ̀ nù. Lárúbáwá lè dì mọ́ra wọn, wọ́n lè máa fẹnu kan ẹnu ara wọn, wọ́n lè máa fẹnu kísà. Báwọn ṣe ń kíra wọn yàtọ̀ sí báwa ṣe ń kíra wa. Ẹ̀míà tí wàá sọ pé wọ́n ń bẹ̀rẹ̀ fún un, ẹ̀míà kọ́ wọn ò, ẹ̀míà ìtàn ẹ̀míà tá à ń sọ̀rọ̀ ẹ̀míà, àdó àwọn Lárúbáwá ló ti wá. Olórí àwọn mùsùlùmí wọn èyí dọ̀bálẹ̀ kí wọn. Ibi kíbi tá a rí láyé tá a ti ń dọ̀bálẹ̀ àbọ̀ kúnlẹ̀ kí yàn, àṣà Yorùbá ni wọ́n mú wọn tí wọ́n jí lára wa Yorùbá ni. Kì í wá nílẹ̀ Yorùbá, kì í wá sọ́ba nìkan láwọn dọ̀bálẹ̀ fún. Ọmọ lè dọ̀bálẹ̀ kí bàbá rẹ̀, àbí kúnlẹ̀ kí ìyá rẹ̀, àbí kúnlẹ̀ kí bàbá rẹ̀. Bọ́rọ̀ Yorùbá ṣe wà nù. Kì í dìgbà tí ìwà tó dọba kí wọ́n tó lè dọ̀bálẹ̀ fún yàn. Ní tí àwa fi pé táwọn pè wá Yorùbá nù, ní tá a fi yàtọ̀ ní àṣà nù, tá a fi yàtọ̀ lédè, tá a fi yàtọ̀ ní ìran òun nù. Kì í sọ̀rọ̀ pé ẹ dọ̀bálẹ̀, ẹ dọ̀bálẹ̀, kì í sọ́ba nìkan lèèyàn dọ̀bálẹ̀ fún. Wọ́n á pẹ́ torí kọ́ba ẹ ó ti jẹ́ olóòṣà, ó ń bọ́ òòṣà, akọ̀ǹgbákejì òòṣà lẹ́yìn òfin lè dọ̀bálẹ̀ fún. Táwa lè dọ̀bálẹ̀ fún tí ì bá sọ́ba. Mọ̀mọ́dò gbàjọbalẹ̀ rí, ṣùgbọ́n wò ó mọ̀ nǹkan kan, ọkàn ìlànà gbà bíi pàkúté kí ló kọ́ rẹ̀ Jámánì tá a mọ̀ dẹ́gbà kan bó ṣe lanu nu kò sọ́pọ́lọ́. Ẹ jẹ́ n gbọ́ wájú.
Ọba tí ó jẹ́ pé wọn ò mọ̀ bọ́ yóò ṣe ẹgbẹ́ tó ló gbákejì òòṣà lòun. Àáfàá sì ti kúrò ní èèyàn nìkan, òun tún ti di ẹ̀yà, ó ti kéwú. Pásítọ̀ ti ṣe kíni, òun náà ti lé pẹ́ẹ́lí.
Ṣé ń gbọ́? Ó lọ́ba ní igbákejì òòṣà lòun. Ó láàfáà ti kúrò léèyàn nìkan, ó ti kéwú. Pásítọ̀ náà ti kúrò léèyàn nìkan, ó ti gbé pẹ́ẹ́lí. Àní tí wàá ti fẹ́ sọ̀rọ̀ akúrì rẹ, mọ̀mọ́ mú ti Kírísítẹ̀ mọ́ ti yín mọ́, sọ̀rọ̀ ti ẹnìkan. Orí rẹ kú ọ̀lọ́pọlọ. Èèyàn yẹn, orí rẹ ti kú, ọpọlọ aáyán ló wà lórí rẹ. Mọ̀mọ́ mú Kírísítẹ̀ ò bá yín ń jà, Kírísítẹ̀ ò bá yín fà á, sọ̀rọ̀ mùsùlùmí nìkan. Àáfàá ti kúrò léèyàn lásán, ó ti gbé pẹ́ẹ́lí. Kírísítẹ̀ ti kúrò léèyàn lásán, ó ti gbé pẹ́ẹ́lí. Kí ló àáfàá fi jẹ́ yẹn? Kí ló sàáfà? Kí ló jẹ́ káàfó yàtọ̀ sí mi? Kí ló sàáfà? Kí ló máa fà kó léèyàn lásán? Ó lọ ka Facebook àbí kí ló mú kó yẹn lásán?
Ó ti mọ Arabic.
Ó lọ kọ́ Arabic àbí? Wàmọ́ kó ṣe bá lè akérè wà látàntọ́ndọ́ndọ́. Ó rapu ṣé rapu yẹn ló sọ léyìn lọ. Ikra warabuka li akiram alazi fi ìmọ̀tàlẹ́fù kálọ̀ sá. Kàlákọ̀ akálà ni ọ̀dẹ̀. Ṣé n tó sọ àáfà tó sọdún sànù? Àràmú pè tí kò àràmú bí Sàràfà. Ṣé tó sọdún yẹn lásán tó sọ àáfà tó lọ kọ́ Lárúbáwá kò yàtọ̀ sí kémi lọ sílẹ̀ China kí wá ní kò yàtọ̀ síra wa torí pé àjọ lọ kéde ní èdè lájọ ń sọ. Ò bá lọ sílẹ̀ India kó mọ sọ lárú kó mọ sọ dálẹ̀ sí India kò yàtọ̀ ní tá àáfà lọ kọ́nu. Ó lọ sọ́dí báwọn Lárúbáwá ṣe ń sọ̀rọ̀. Ó lè fẹ́ mọ ẹ̀sìn Lárúbáwá, ó fẹ́ mọ culture Lárúbáwá. Lárúbáwá Religion, ẹ̀sìn wọn ní àṣà wọn. Bẹ́ẹ̀ ní India, bẹ́ẹ̀ ní China. Yorùbá nìkan láti lẹ́sìn, láti lásà, láti wá tẹlómi ká tún jẹ̀mọ́ tiwa kó lè bá complete. Àwa la mọ̀ wá bí àwa la mọ̀ níbẹ̀ nípa complete láì tí ì ṣe Christianity and Islam. Àwa la mọ̀ nípa complete. Ṣùgbọ́n kí wàá làáfà fi yàtọ̀? Ṣé ẹ mọ yàtọ̀ sí àlò náà? Wọ́n sá máa kùn bí oyin. Ṣé n tó yẹ káàfó yàtọ̀ sí wo yẹn lónú? Mọ wulẹ̀ sọ ti pásítọ̀ mọ́, mọ́ kó pásítọ̀ mọ́ ní tí wàá ti fẹ́ jẹ́fọ́ tiẹ̀, mọ́ kó pásítọ̀ mọ́ mọ́ ara rẹ, ìwọ nìkan ló dáfọ́ tiẹ̀ jẹ́. Yorùbá ilẹ̀ wa ò dàrú, kò sì ní a nílò ká tún wá lọ kéde kan ká tó lọ bẹ́ẹ̀ tó dá wa sọ̀rọ̀. Mùsùlùmí náà lólógun, ó fẹ́ bọ́ lọ́hùn tiẹ̀ sọ̀rọ̀, ó bá déwájú Ọlọ́run rẹ, Allah, Ọlọ́run rẹ náà ló pe Allah fún. Ọlọ́run ló gbọ́ láńgbòjì ẹ mọ́, ọlọ́pọlọ kúkú ni ọ́, ọdún rẹ gbúdọ̀ pé apolórí pé ni ọ́, ó yẹ kó mọ̀ pé èdè tó ń sọ tó fi ń bọ́ lọ́hùn sọ̀rọ̀ kò yẹ kó lè jẹ́ pé lárúbá ló fi ń bọ́ lọ́hùn tiẹ̀ sọ̀rọ̀. Wọ́n tó wá ti wá dórí ìrun, wọ́n fi lárúbá kírun, wọ́n fi Yorùbá gbàdúrà mọ́ wèrè. Yorùbá àwọn òṣèlè fi kírun, ẹni tó kírun fún èso Ọlọ́run rẹ àbí, ṣùgbọ́n ẹni tó ń ṣàdúrà sí lọ́lọ́run rẹ. Wọ́n ti tà wá ní bá ti bá lọ́wọ́ àwọn bàbá wa lójú òní tiwa. Ẹ jẹ́ ń gbọ́ síwájú.
A sì ń tán ní ohun tá a bá sọ ọ̀rẹ́ fọ́lódùmarè, má jẹ́ a sọ ọ̀rẹ́ fọ́lọ́. Ọmọ ẹ̀ pé èmi ò ṣe é perí, màmá jẹ́ a sọ ọ̀rẹ́ fọ́lọ́. Ń bá sọ fọ́lọ́ ọ̀parẹ́ nù ọlọ àtúbọ̀ kó tó lọ gan ọkọ̀ sẹ̀sí, kó tó lọ gan ọkọ̀ jẹ ìyà, àfi tí wọn bá mọ́lọ̀ lọ́kàn lókun. Mọ́ a sọ nǹkan kan o, a kàn dákẹ́ ni o, mọ́ má jẹ́ a sọ̀rọ̀. Torí ìfẹ́ mi sí ọmọ Yorùbá, ìfẹ́ jẹ́ kọ́mọ Yorùbá kí nǹkan kan ṣe. Nítorí téèyàn bá léèyàn wá gbá ìran là, kìí ṣe pé kó o tó sọ pé o fẹ́ pa. Èmi dàbí àwọn òòṣà kan tí wọ́n ní òòṣà yọ pa ọ́, kíní yọ pa ọ́, eléyìí yọ pa ọ́. Èmi pààyàn, wọn sì sọ fọ́lọ́run kó pààyàn. Ṣùgbọ́n
Ẹgbọ́n tó wí, ó ní wọ́n ló ṣàkópọ̀ òun tóun òun èso igbákejì òòṣà tó òun ìpààyàn, òun èyí sọ fọlọ́n kó pààyàn. Tápítò tọ́ òòṣà bẹ́ẹ̀ ni pààyàn ni tó sàmọ́ pa gbogbo èèyàn. Àwọn ọmọ Yorùbá tí kò yẹ kó sọ ti pa wá tán. Òòṣà kọ́ ní pààyàn o, èèyàn ní pààyàn. Àwọn kan tiẹ̀ ti bá Yorùbá jẹ́, wọ́n ní ẹ lọ bẹ́ẹ̀ díẹ̀ fógùn. Báyìí pa ni pé bóyá pé ògùn ìgbẹ́jẹ̀ yẹn ajá láwọn mọ̀ pé ògùn ń gbà, ìwọ tó ní ògùn gbàyàn ẹnu ẹ ló wà. Tẹ́yìn kan wáyé pé ya ẹ lọ bẹ́ẹ̀ díẹ̀ lágbẹ́lágbẹ́ báyìí, ṣé òòṣà ló ní wọn lọ bẹ́ẹ̀ díẹ̀ yẹn àbí èèyàn ló lọ bẹ́ẹ̀ díẹ̀ yẹn? Ní tán fi ń bàyàn ṣe jẹ́nu tó sì máa ń dùn mí. Èèyàn nìkà, èèyàn ní pààyàn. Ó wá lè sòògùn láti fi pààyàn. Bá a ṣe sọ̀gùn dáadáa, ó lè sọ̀gùn dáadáa síyàn, ó lè sọ̀gùn dáadáa fún yàn. Bẹ́ẹ̀ lè sọ̀gùn àìdá láti pààyàn, ó wà nínú ògùn ló wà. Ìyẹn kò kí n sábùkù Yorùbá. Wọ́n sọ̀gùn dáadáa. Èyí tí wọ́n bá lọ sínú ìṣẹ̀ṣe ni wọ́n gbajúmọ̀. Táìkú fẹ́ lọ́mọ sí dáadáa ni òun ló kọjú mọ́. Táìkú bá fẹ́ ṣàìdá, àìdá náà ló mọ̀ ṣe. Èèyàn làìdá, èèyàn nìkà. Ẹni tí ò lóògùn tó bá fẹ́ pààyàn, wọ́n lè lọ dènà láyé àtijọ́, wọ́n lè lọ dènà dènà lọ́nà oko kó sì yẹn lọ́rùn, sóògùn ló fi pa. Ṣùgbọ́n torí pé ẹ̀yin ìjọ máa lè ẹjẹ́ dìgbòlugi lẹ́fi mọ́ fẹnu bà nǹkan lẹ Yorùbá jẹ́. Tí èèbá ṣe bẹ́ẹ̀ ni nígbà tó yìnbọn ṣèbọn, tí ẹnìkan bá yìnbọn pààyàn, kó tẹ̀sí lọ́mọ arrest ìbọn wípé ìmọ̀ ìwọ lọ pààyàn. Mídíọ̀mù tí yẹn fi pààyàn kọ́ òun nìkà bí èsì wọ́n tó lo kíní yẹn gangan. Èbó kan sọ̀rọ̀ kan jọ kan, ó ní gun don't kill people, people kill people. Òótọ́ sì ni ìbọn èbó ṣèbọn, ṣé ìbọn àlàmọ́ bú ni pé ìbọn èsì kan tó dá o. Ìbọn tí wọ́n fi pààyàn, àwọn kan fi ń protect ìlú ara wọn, tó fi ń dáàbò bò lú wọn. Bẹ́ẹ̀ bá dénú Bíbélì náà, Sáàmù, àwọn kan mọ́ sí mọ́ ta, mọ́ sí mọ́ sápá, mọ́ sí mọ́ sá fi sèyàn léṣe. Bẹ́ẹ̀ dénú Kùránì, tàbátí àdá, wọ́n mọ́ sí mọ́ kà á láti sèyàn léṣe. Bọ̀dé àti bá délé Yorùbá, ẹ àmọ́ ẹ̀pẹ́ ìka Yorùbá torí pé àwọn kan mọ́ sógun tí yóò da. Ṣùgbọ́n àwọn kan sógun tí yóò da wọn, bẹ́ẹ̀ làwọn kan náà sógun dáadáa. Ẹ ṣe fàwọn tó sógun dáadáa ròyìn Yorùbá.
Àwa babaláwo tá à ń túyàn lẹ̀, tá à ń dábàá fún yàn, tá à ń sífà fún yàn, tí yàn fi ń dẹni gíga, àìsí fi ròyìn Yorùbá, táyé pé àìdálẹ́ fún ròyìn Yorùbá. Ẹni tí wàá ba orúkọ Yorùbá jẹ́, tí ó gbókọ gbogbo àwọn òsàlẹ̀ Yorùbá jẹ́, ní mọ̀ ròyìn Yorùbá, níròyìn wípé Yorùbá àìṣèràn gidi, Yorùbá ní mọ̀ fi àìdá ròyìn Yorùbá. Ṣùgbọ́n tó bá fẹ́ nífẹ̀ẹ́ Yorùbá dáadáa, inú Yorùbá ni ó fi ròyìn Yorùbá, torí Yorùbá àìṣe èèyàn burúkú, ọmọlúàbí ni wá. Inú ọmọlúàbí ó sì máa ń ràn inú wa Yorùbá. Gbogbo tí Yorùbá dé, ẹ mọ̀ pé ọmọlúàbí ni. Bí ẹ̀ka bá ṣàìdá bí Yorùbá wà, Yorùbá ní sọ pé àìdá sì lẹ́nu yìí ṣe o. Ìran abáwo iṣẹ́ náà aláìdá, àyè ìṣe èèyàn burúkú. Wọn kọ́ pé ẹnìkan lọ jáwé ó sóògùn tó fi pààyàn la. Ǹjẹ́ òun tó fi pààyàn la òun ló wà fi ròyìn yẹn Yorùbá? Sóògùn tí wọ́n bá fi pààyàn la lẹ́ẹ̀fi mọ́ ròyìn yẹn Yorùbá. Ládùúrò ògùn tó dáa tó dáa tó dáa tá Yorùbá ní tí a dé TikTok lónìí. Ẹ̀rọ àwọn tí mo sọ pé ẹ̀mú báyìí, ẹ̀mú báyìí, ẹ̀mú báyìí, ó dáa fún nǹkan báyìí, ẹ̀mú báyìí, ẹ̀mú báyìí, ó dáa fún nǹkan báyìí. Ìwọ wàá rí ewé Yorùbá tó dáa, ó rí já, òrógùn Yorùbá tó dáa ṣe. Àbí kó mo sọ pé Yorùbá ẹ mọ ṣaagùn, ẹ mọ pààyàn, òòṣà ń pààyàn. Bá bẹ́ẹ̀ wo lòòṣà parí, kò sọ fáyé kí wọ́n gbọ́. Òòṣà kan pààyàn rí o, èèyàn ní pààyàn, òòṣà ìpààyàn. Ẹ jẹ́ n gbọ́ wájú.
Dẹ́ẹ̀dẹ́ẹ́ mìràwọ́, ẹ ṣe jẹ́jẹ́, ipò ọba ìṣepò àwọn abọ̀rìṣà. Ọmọ ọba ní máa jọba. Requirement ọba láti jọba òun ni kéèyàn jẹ́ ọmọ ọba.
Bẹ́ẹ̀ ni, ó ní ká ṣe jẹ́jẹ́, ọmọ ọba ní mọ́ jọba. Nítòótọ́ ọmọ ọba ní mọ́ jọba. A nítorí pé ọmọ ọba ti lọ ṣe ẹ̀sìn mi ká gbọ́ba kúrò nílé ìdílé wọn, torí pé ìdílé ọba ní ìjọba. Ṣùgbọ́n pé èyí tó wá sọ pé ipò ọba ìsopọ̀ àbọ̀rìṣà ọpọlọ lílọ ni, igbó ló pọ̀ jù ló fi ṣòyún. Ipò ọba ipò àbọ̀rìṣà ni. Torí ọba kìí sọ ọba lórí gbogbo ni, kìí sọba ṣọ́ọ̀ṣì, kìí ti mọ́ṣáláṣí. Ní ọba àwọn náà sojú ìṣe àtàṣà Yorùbá. Tí wọ́n bá fẹ́ pè ràn Yorùbá, ọba wọn wọn ó pè, wọn ó tọ́ka sí pé ta ló lórí wọn níran báyìí. Kò síbi tí wọ́n bá kọ́ dé, tí wọ́n bá fẹ́ ṣàlàyé àwọn ọ̀ràn kan, olórí wọn wọn kọ́ fún wọn mú. Tá a fẹ́ sọ̀rọ̀ yẹn Yorùbá, tẹ́ bá sọ̀rọ̀ àṣà wa, tẹ́ sọ̀rọ̀ èdè wa, tẹ́ sọ̀rọ̀ òòṣà wa, tẹ́ sọ̀rọ̀ gbọ́mọ̀ sí wa pè lébo custom and tradition, bẹ́ẹ̀ yẹn lébo sí wọ́n pè ẹ̀ tí ròyìn yẹn Yorùbá, ìwọ kàn sọ tiẹ̀ ni.
Wọn èsì ìbéèrè bóyá bọ̀rìṣà ni ọ́. So ẹ fi àwọn ọba lẹ̀, ẹ̀yin abọ̀rìṣà, ẹ fi wọ́n lẹ̀, ní tí wọ́n bá wù wọ́n, ẹ̀sìn tó bá wù wọ́n kí wọ́n ṣe. Àwọn àfáà ló níṣẹ́ láti lọ sọ fún àbí láti lọ sọ fọ́ba pé orúkọ tó ń jẹ́ orúkọ Ọlọ́run ni, yípo ń bẹ̀. Tí ọba sì ti yípo ń bẹ̀, kìí ṣe pé wọ́n gbàdà lé lọ́rùn, wọ́n kàn sọ fún ni, wọ́n advice ẹ̀ ní, ẹ advice wọn, ẹ bá wọn sọ̀rọ̀. Tí wọn bá ti wá gbọ́, nítorí tó ọba sọ fún.
Kí ni wí? Eléyìí mọ̀mọ́ tí ń sọ lọ́lá àwọn àáfàá lórí sáàsì lọ́wọ́ ọba. Kí ni àjọṣepọ̀ làáfàá àti ọba ní? Torí tó sọ sí ẹ̀ yé mi. Àjọṣepọ̀ ló wà láàrin àáfàá àtọba. Ọmọ ìyá ọdún tó ti ń jọba ńlẹ̀ Yorùbá, káwọn tẹ́ ń pè láàfà, kí ni jẹ́ àáfàá náà? Àwọn tí ń kọ́ ọmọ ní èdè àwọn ọ̀nà Lárúbáwá, sáwọn kọ́ làáfàá ni. Ó ṣe ní í ṣe pẹ̀lú orí pé ọba àáfàá ló ní ẹ̀tọ́ láti lọ bá sọ̀rọ̀ kó àti pé ṣe báyìí. Àáfàá àtọba ẹ ṣe jẹ́jẹ́ mọ́ nǹkan náà. Eléyìí ò mọ tó ń sọ, ọmọ tó sọ ó èyí tó wáyé sọ ọkọ gbé sínú làákàyè rẹ náà kó o tó lè sọ jáde. Kí ni ó ní ṣe pẹ̀lú àáfàá àtọba? Àáfàá ní lọ bọ́ba, kí ló kí àáfàá pẹ̀lú ọba? Àwọn àbá tó ti wá láyé gbà wọn, kí ló kẹ́ wọn pẹ̀lú àáfàá? Wọn ò ní sẹ́wọ̀n láti ṣe àjọṣepọ̀ wọn pẹ̀lú àáfàá. Sáàfàá ló tẹ̀lé tiwa ni, ó ṣe àní kẹ́ àáfàá ní lọ bọ́ba. Àáfàá wa jẹ́ àáfàá ní wàá jẹ́ fatiwọn dàfọ́ba ni, àbí bí ìlú bá ti wá dàrú, àáfàá wọn ní wàá pé ó yá wàá dá Kùránì. Ṣé Kùránì wàá yóò dá Kùránì àbí yóò sá? Mọ̀ wọlé yìí, ó kàn sáà tiẹ̀ mú mọ́ ẹranko.
Fà tó ọba ti sọ fún ọba wípé ìwọ ló ń rólé fọ́lọ́run, orúkọ Ọlọ́run ló ń jẹ́, dúó ti Ọlọ́run nìkan, má bá wọn sọdún.
Ẹ̀rù ní máa bà wọ́n. Ẹ wò ní èmi, nígbà mo ti sọ fún gbogbo àwọn eléégún wò, eégún pọ́n wo, kò sẹ́ni tó léégún tó eégún wà ní gbogbo Ọ̀ṣun State. Mẹ́ ẹ̀rù èèyàn bà mí. Mo sì sọ fáwọn eléégún wò láti gbogbo ọdún yìí, máa tún máa bá wọn ṣe kán lè bá àyípadà. Mo kọ́ ní kí wọ́n tún aṣọ wọn, kí wọ́n tún fọ̀. Má lu ẹ̀kú baba ńlá rẹ̀ mọ́, ìwọ náà sí ẹ̀kú tiẹ̀. Wọ́n ṣe é. Mo yá, mo tún ní.
Ṣé ẹ gbọ́ dùgbòlugi? Wọ́n ní eégún pọ̀ ń wo Ìwó ló léégún jù. Ìwó ìṣèlú tó ṣe fọ́rọ́ sẹ́yìn ilẹ̀ Yorùbá. Ìwọ ló gbàbọ̀dé fún wo nítòótọ́ Ìwó léégún gbọ̀n tó bá lọ Ṣakí tó régún wọn, ó mọ̀ pé àwọn náà léégún. Bó o dé Ìbàdàn, bó o régún, ó mọ̀ pé léégún làwọn náà Ìbàdàn. Káàkiri ilẹ̀ Yorùbá, Ìṣẹ́yìn eégún bẹ́ńbẹ́. Káàkiri ilẹ̀ Yorùbá nílé eégún wà. Kì í ṣèwọ nìkan ló léégún, bó sì wà káàkiri ilẹ̀ Yorùbá nù. Táwọn délùú mi, ó tún lè rò sàmì tí ọ̀gùn tiẹ̀ gbọ́ rí. Ó ní ẹ̀wọ̀n alẹ́ báwọn eégún mọ́lẹ̀kú abala rẹ mọ́ lẹ́ ṣé tiẹ̀ dẹ̀dẹ̀nẹ̀ ọlọ́pàá lílọ. Wọ́n rí wèrè sá òde tó bá dúdú òkè odò, ẹ dákun, ẹ dúró dè mí. Mọ́lẹ̀kú tiẹ̀ mọ́ lẹ̀kú mọ́lẹ̀kú abala rẹ mọ́ ló tiẹ̀. Kí ni wọ́n mọ̀ tí ń jẹ́gún? Irọ́ jàlámì àwọn bàbá fi gbégùn ebi tẹ́ fẹ́ nu kó fi sábàkà sí. Mọ́lẹ̀kú abala rẹ ló tiẹ̀, jàlámì àwọn bàbá fi gbégún, mo fi sábàkà sí Mẹ́kà sí. Káwọn sọ pé eégún rẹ o, eégún mọ́kàbí ọ̀dẹ̀ ọlọ́pọ̀lọ́ yìí lọ. Mọ́lẹ̀kú bàbá la tiẹ̀, mọ́lẹ̀kú bàbá la tiẹ̀ mọ́. Sọ ọmọ tó ọmọdé òmò ògbó lòun ó pẹ̀lẹ́ fọ́. Àwọn láyé àtijọ́, àwọn alágbára alágbára ọdẹ, àwọn ọdẹ tó lágbára alágbára alágbára, tó bá ti lọ sójú, tó bá lọ sí igbó ọdẹ, táwọn tó bá rí àwọn agbára kan, àwọn agbára pọ̀ tó wọ́n bá pàdé nígbó ọdẹ, bóyá ẹbùra kan ló fún wọn, bóyá àwọn kan ló fún wọn, àbí yẹn kan, wọ́n máa gbára wọn wà fi sáré kó eégún, wọ́n wà gbára wọ́n mú wálé bàbá wọn. Wọ́n ìtàn pẹ̀lẹ́kọ̀ eégún, odidi agbára ní dájọ́ sáré mọ́dọ̀ tí abala tiẹ̀ mọ́. Ṣebí wọn náà ti lọ hun adé new model, ìwọ náà lọmọ mọ̀wùlẹ̀ dáadé bàbá láti ẹ̀ mọ́, lọmọ dé láwà ní bàbá láwà ní àwọn Lárúbáwá ẹgbẹ́ rẹ̀ ẹranko.
Ẹ má jẹ́ a máa lo àdá àti bó lèmi ó ṣe máa rí pé wọ́n ń nara wọn pàṣán tí wọ́n sì ń sádà tí wọ́n á ní mò ń promote ẹ̀ culture. Mò ń promote culture, mò ń promote violence. Tí n bá ń promote, ṣé ìgbà iléyá ṣé ń má dá àti ọ̀rẹ́ ni? Ṣé ń gbà kérésì ṣé ń má dá àtọ̀rẹ́ lọ́wọ́? Eégún entertainment, ẹjá entertain ara wa. Kí ló dé tẹ́ fẹ́ dẹ́rù bà?
Ọ̀dẹ̀ ni ọ́. Eégún òòṣà alárìíyá ni táwọn èèyàn máa ń dára wọn yá lẹ́yìn rẹ̀. Kì í wá ṣe dandan ni pé tí wọn bá tí má dà tẹ̀lé eégún, eégún ò ní jáde àbí eégún ò ní sọdún rẹ̀, àbá ní sọdún eégún. Ṣé eégún gangan ní mọ́mọ́ dàda ni ni? Nítorí ẹ̀kọ́ kọ́kọ́ wónu táyé pé tòótọ́ ìwọ náà wàá jọmọ ọkọ tí èso máa lè tó bó o ti ní kó o rí eégún lé bàbá tèmi ò lè má dà tẹ̀lé. Nígbà tí ìfura mi bá dún sẹ́yìn eégún lé bàbá mi tí mo kó sójà tẹ̀lé, àwọn tí wọ́n fẹ́ wá fi eégún ṣe jàǹbá ní tẹ̀lé eégún lọ ọjà lẹ́yìn ẹ̀. Ṣé eégún fúnra ẹ̀ ní ìjọ olórí eégún tó wá wàdà tí wọ́n á sádàrí? Ṣùgbọ́n àwọn àtàyè pé nígbà tẹ́ pé yín tẹ́ ẹjọ́ mọ lé, tẹ́ ẹjọ́ mọ ọkọ, ẹ ti dalákọ̀wé, ẹ ti fi eégún lẹ̀, ẹja filẹ̀, ẹja ṣe bó má ṣe filẹ̀, ẹ wá filẹ̀ bó ṣe wù yín. Mo ní tẹ̀yìn bá ní kí wèrè fókù yẹ bó ṣe wù ó lè sún jẹ. Ẹ wá fi eégún lé yín lẹ̀, ẹ fòṣà lé yín lẹ̀. Àwọn ọmọ ta, àwọn ọmọ tí ò táwọn ò ní nǹkan tí wọ́n ó jẹ, wọ́n wá tẹ̀lé eégún yín, wọ́n á ń jà lẹ́yìn ẹ̀, wọ́n wá ń jí nǹkan. Sẹ́ẹ̀bì eégún ni eégún fúnra rẹ̀ òòṣà alárìíyá ni tí máa pé tó bá jáde í máa ń dáwọn èèyàn lára yá. Wọ́n á yẹ pé ẹ ṣé tó bá lọ sí ilé yá, wọ́n á lọ kinní kan, ṣé dídè wá ní ọpọlọ rẹ lọ? Ṣé nínú òòṣà tó wà lẹ́ Yorùbá ó lé nígba? Ṣé eégún nìkan lòòṣà tá à ń bọ́ lẹ̀ Yorùbá? Táyé pé eégún nìkan wá ní ìwọ fẹ́ fi condemn gbogbo àṣà wa? Ṣé eégún nìkan ni òòṣà tó wà lẹ̀ Yorùbá? Táyé pé eégún nìkan ló fi condemn gbogbo òòṣà Yorùbá? Ṣé eégún nìkan lòòṣà tó wà lẹ̀ Yorùbá? Sọ́dún eégún nìkan ni Yorùbá ń ṣe?
Tó bá táyé pé wọ́n jọmọ ọkọ, tó bá jáde lé yín, tó wáyé pé olóòṣà kan lé yín, ààbọ̀ ọ̀sẹ̀ kò ní jẹ́ pé òòṣà kan nílẹ̀ Yorùbá ló wà fi ba gbogbo àṣà Yorùbá jẹ́, torí pọ́pọ́lọ́ rí òpè dáadáa ni. O gbúdọ̀ mọ gbogbo tí Yorùbá ní tá a fi yàtọ̀ níran, tá a fi yàtọ̀ lédè, tá a fi yàtọ̀ lásà. Kò ní jẹ́ pé nǹkan kan tí wọ́n rí ló wà máa fi ròyìn Yorùbá fún gbogbo ayé. Kì í ṣe dandan kí wọ́n sàdá lẹ́yìn eégún o. Ìwọ ló tẹ̀gún lé bàbá rẹ ṣe. Oní nǹkan ẹlẹ́rù ní kọfẹ́, oní nǹkan ní nífẹ̀ẹ́ ó bàjẹ́. Kẹrin ni kí wọ́n sàdá lẹ́yìn eégún kégún tó jáde. Ṣùgbọ́n tí wọ́n fún Yorùbá méjì tó eégún lé yín, ẹ̀yin alákọ̀wé tẹ́ ẹ lọ kàwé tẹ́ ẹ jìnnà sí eégún, àwọn kan àwọn ọmọ ta tí èso ọmọ ilé yín tẹ́ ẹ mọ̀ ní wọn lọ ń jà lẹ́yìn eégún ilé rẹ, ilé bàbá rẹ, wà ní wọ́n sàdá ń bẹ, wà lóun sì ṣe àdá. Ṣé ẹwọ́ eégún ló ti gbàdá ni? Èèyàn bálabàla.
Èèyàn kí ló dé tẹ̀fẹ́ yẹ káwọn ọmọ kéékèèké yìí kí wọ́n lè máa dúró lẹ́gbẹ̀ẹ́ títì, kí wọ́n sì máa wò ó bí wọ́n ṣe ń ṣe tán ti advance ẹ̀ ní Brazil, kí wọ́n lọ wò ó bí wọ́n ṣe ń ṣe ní Brazil. Àwọn èèyàn ọmọ kéékèèké, everybody, wọ́n dúró lẹ́gbẹ̀ẹ́ títì, wọ́n sì máa wò ó. Kì í ṣe pé bóyá ìfàfà ìgbàgbà táwọn.
Ó ní ká advance ẹ̀ ká mọ̀ ṣe ní Brazil. Àwọn Brazil wọ́n wá àwòkọ́ṣe tiwa ni láti gbé lọ sílùú tiwọn, láti ṣe lọ́nà tí ó tún gbà wúni lórí. Táyé pé tòótọ́ ìwọ wá jọmọ ọkọ, bí wọ́n ti ṣe ń Brazil wọn, kí ló tí wò wá kọ́ àwọn aráàlú tiyín kó mọ̀ síbẹ̀, kí ìlú tí kí eégún ti lu tiyín náà kó fi di àpéjọpọ̀ wàá wò, kó dàpé wàá wò. Táyé pé bí wo ṣe parẹ́ wá ní wò wá dúró lé lórí. Táyé pé òótọ́ ti Brazil lórí bí èyí tó dáa jù, lọ kọ́ bó ṣe ṣe Brazil, kó wá kọ́, kó wá fi àpá ẹ̀ lẹ́nu yín. Ṣùgbọ́n fúnra rẹ̀ o ò fẹ́gún rí ni, olégún mọ́ dáàfin rẹ̀ mọ́. Ààfin kìtì ẹni tẹ́yìn ní láàfin ni yẹn ń gbọ́ síwájú jọ.
Ọmọ wa máa sá nígbà eégún wo ta ní máa jẹ́ kọ́mọ rẹ̀ jáde? Àfọmọ tí ó bá sí lábẹ́ bàbá rẹ̀ mọ́lẹ́rìí, àwọn ọmọ tí ò gbọ́ràn nítorí ọ̀rọ̀ eégún wo, ọ̀rọ̀ bíi nínara wọn sísá. Àdá tí wọ́n gbà lọ́dún yìí 160, 160 ìní àdá ẹ́ ètò nígbà nìyẹn. Kí ló dé tí ó ní pé àdá àti kíní lẹ́fẹ́ fi máa ṣe eégún? Wọ́n bá wọn ṣe, mo bá wọn ṣe, ìgbọ́n gbà mo ti ní wọn ọ̀gbọ́ mo ní.
Gbẹ́nu rẹ wọ́rọ̀wọ́ lọ sọ́hùn, wọ́n gbàdá 160 lẹ́yìn eégún. Àwọn tó gbàdá lọ́wọ́ wọn lọ́wọ́ wọn, àwọn Tauridi, Kabiru, Usmanu, Tẹ̀sílímù, Mubaraki, Kàmọ́, àbí wọ́n àwọn tó gbàdá nù. Sọ àwọn Ọ̀jẹ̀kúnlé, Ọ̀jẹ̀lábí, Ifákúnlé ti gbàdá ni. Yàrá àwọn Kabiru, Kàmọ́, àwọn ọmọ tẹ́ ẹ̀kọ́ lé kéwú tán sákòó lé kéwú náà ló wá ń ju àdá lẹ́yìn eégún. Ń gbàdá lẹ́yìn eégún. Ṣé báwọn ọmọ yín náà ni? Ṣé àwọn tẹ́ fi mọ̀ líle ìmọ̀ pàǹlẹ́ kọ́ ní wọ́n yàdá lẹ́yìn eégún? Sọmọ ọ̀jẹ̀ kan ó ṣe dandan lẹ́yìn nǹkan bàbá rẹ̀, sóní kí wọ́n fẹ́ kó bàjẹ́ ni.
Lọ́dún yìí àti gbogbo yín o, àti Sokoti o, àti Kélébé àti Sokoti o, kò sẹ́ni tí ó wà fìn. Bàbá yín ló ń bá yín sọ̀rọ̀, ẹ̀ sì gbọ́. Ọmọ tí ó bá ti gbọ́, níbo ló jù sí? Ẹ̀ bá ti yí padà, dandan lẹ́ yí padà. Léèta mú yìí, èmi ni ẹ tí mẹ́ntí ń bá yín tàn. Ọwà ń bí o, dìgbà dìgbí ńlá sì wà. Ẹ má lóògùn kọlọ̀ sá. Mo ti sọ fún yín bẹ́ẹ̀, ẹni tí ó bá rí fídíò yìí, mo ti sọ iye, mo ti sókọ ìyá mi. Síkírá ni ìyá mi ń jẹ́. Kọ́láwọlé lè Adé Adéyẹmí Àkànbí bàbá mi. Bẹ́ẹ̀ bá ní èròjà yín tó bá jẹ́ pé ní ò tí ì pé. Liasum bàbá bàbá mi ń jẹ́. Ìyá ìyá mi ń jẹ́ Wúlè. Èmi ń jẹ́ Adéwálé Akóredé Olúṣẹ́gun. Ókì mi Àlàmú ni. Abdulrasheedi Àkànbí. Mú lọ di gbogbo nǹkan tẹ́ ń ṣe. Ẹ ṣàgùn sí mi. Ọba ṣàgùn sí ọmọ ẹ̀fẹ́.
Ẹranko sí ẹranko. Ṣé ẹ gbọ́?
Ó ní kí wọ́n mú kọ òun lọ sí ìdí igbá ìdí àwo kún ó ságùn sí òun. Táìké bẹ́ẹ̀ ní sẹ̀sẹ̀ ń pààyàn ni áké bẹ́ẹ̀ là ń mú kọ èèyàn lọ sídìí kan là ń pààyàn. Mélòó yẹn ní ó kúnlẹ̀ Yorùbá sáà ti ní para wa tán. Èyí tí wọ́n rí nípa ìran Yorùbá nù tó rí nípa wa, Yorùbá ò rí bí wọ́n ṣe ń sọ. Èmi kàn ní kémi wá fẹlẹ́ yìí fún ọ lésì ni, torí pé ojoojúmọ́ ni wọ́n ṣe fídíò, ni wọ́n sọ̀rọ̀ bí ẹni ọpọlọ ẹ̀ lọ, bí ẹni wọ́n ti wòkun wèrè. Ṣùgbọ́n téèyàn bá máa fún lésì, ọ̀rọ̀ àwọn èèyàn ní káwọn fún lésì, ẹja mọ́ fún lésì. Torí òun náà láwọn kan, ó láwọn wèrè ẹgbẹ́ rẹ̀ ti ń tẹ̀lé. Táwa fún lésì, wọ́n mọ̀ rò pé bíyà ni pé yóò padà sọ lọ́dọ̀ tọ́mú wa lọ. Òun ta ní ká wá fún lésì nu. Gbọ́n tẹ́ wo ojú tẹ́ fi wo nìfọ́, ètò ìfowó gbìndí láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ fàbùkù wà ní ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀ ìbọ̀ iṣẹ́.